Sayuti.
حياكم الله.
Bàbá wa arúgbó Ṣàtúlẹ̀ kárì kúlù fàgbà ọ̀rẹ́ méjì ni wọ́n. Wọ́n wá nífẹ̀ẹ́ ara wọn. Ọ̀dọ́ ni wọ́n bíi tiwa. Wọ́n wá ń bọ̀ láti kékeré, wọ́n fi dọ̀dọ́. Géńdé Ọlọ́run. Ǹgbà wọn dàgbà, Ọlọ́run wá ní kí ọwọ́ kan máa gbé. Òun rí ṣe tó bá ra tẹlifóònù yóò ra tọrẹ rẹ̀ sí gẹ́gẹ́ bí ìfẹ́. Pàǹdàbí ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ bí ara rẹ. Tó bá ra mọ́tò yóò ra tọ̀rẹ́ sí. Gbogbo nǹkan tó bá rà láyé yóò ra ti kejì rẹ̀. Wọ́n wá fi dàgbà bẹ́ẹ̀. Ǹgbà wọ́n wá dàgbà, wọ́n ti kọ́lé, ó kọ́lé, ó kọ́ tọ̀rẹ́ rẹ̀, ó ra mọ́tò, ó ra tọ̀rẹ́ rẹ̀, gbogbo nǹkan tó bá rà yóò ra tọ̀rẹ́. Kódà wọ́n fẹ́ yàwó kan náà.
Allahu akbar.
Láìpẹ́ yìí ni wọ́n fẹ́. Ibi tó fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀ tọwọ́ tiẹ̀ ò jí sówó tó fẹ́ràn rẹ̀ dé. Àwa ọ̀dọ́ ẹ̀dá kò torí Ọlọ́run. Ẹja nífẹ̀ẹ́ ara wa. Anẹ̀nà anẹ̀nà. Ogun wa dé. Ogun wọnú lu wọn, ogun wa kó wọn lẹ́rú. Wọ́n wá kó wọn lọ lu bòmíì, wọ́n wá lọ dẹrú. Bọ́ bá ràárọ̀ tó ń yọ̀, ó kọ̀ sán ó kalẹ̀. Àwọn tó rò pé ìwọ ti ń gun mọ́tò bẹ́ẹ̀nbẹ́, òun gbélé bẹ́ẹ̀nbẹ́, òun aṣọ bẹ́ẹ̀nbẹ́, ó wá rẹ́ nìkan, òun fẹsẹ̀ gbálẹ̀. Ìdájọ́ tọ́lọ́hún dá fún un, ṣé wọ́n ti mọ̀ ẹ́ ní sóò ti kú ni?
Allah.
Ẹni tó rò pé mo gàrí sùn lánàá, ó lè kọ̀ǹtró bílíọ̀nù lọ́la o. Ìwọ tó wá wà lérí nǹkan ọ̀gbun, àbọ̀ wà ní nǹkan kan tọ́lọ́hún wá fi dá ọ lọ́lá. Ọ̀rọ̀ ara wọn tẹ ẹjọ́ jẹ́gbẹ́ mọ́, Ọlọ́run ti sọ̀rọ̀ fún ọ. Ọ̀rọ̀ àwọn tójú ọ̀nà mọ́, Ọlọ́run ti sọ̀rọ̀ fún ọ. Bọ́ bá làárọ̀ tó pọ̀ sán, ó palẹ̀. Ṣé kò tí ń lò lọ látàárọ̀? Tó ń lò kalẹ̀ bẹ́ẹ̀. Ṣé bá ara wọn nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ tí wọ́n sì fi sójú ọ̀nà? Wọ́n wá ń bọ̀ bẹ́ẹ̀, ogun kó wọn lẹ́rú. Kúlù, ogun kó wọn lẹ́rú. Wọ́n wá pín ọ̀rẹ́ tí máa fún yẹn ní nǹkan dáadáa. Àbásìkò ti tó yẹn. Ọ̀rẹ́ tí fún yẹn ní inú Ramadan báyìí, èmi kì í sọ̀rọ̀ púpọ̀.
Iyakumullah.
Torí wa iṣẹ́ náà máa ń pọ̀ nínú Ramadan.
Ya
Ọ̀rẹ́ tí máa fún yẹn ní nǹkan, wọ́n pín wọn àtọ̀rẹ́ rẹ̀ tí ò ní nǹkan kan, wọ́n pín wọn sínú gbọ́n ní ọba máa ṣiṣẹ́. Ọdíjọ́ kan, ọba ní ẹ̀ lọ́ọ́ mú àwọn nǹkan wá. Mo fẹ́ já wa lẹ̀ kí wọ́n máa lọ, mo fẹ́ pèsè mi fáwọn mi. Nínú àwọn tí wọ́n kó wá, ọ̀rẹ́ tí ò lówó ń bẹ nínú àwọn tí wọ́n kó wá sí pálásì ọba. Ńgbà ọba pèsè tán, nígbà tí iṣẹ́ kan ọ̀rẹ́ tí ò lówó lọ́wọ́. Ọba ní tí mo fẹ́ kí wọ́n máa jẹ́, máa jáde rọ́bà,
Iyakumullah.
máa gbádùn láàfin yìí. Ntọ́ bá wù ọ́ ni ọ máa jẹ, ntọ́ bá wù ọ́ ni ọ máa mu, ntọ́ bá wù ọ́ ni ọ máa ná. Inú rẹ̀ wá dùn. Bó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọ̀rẹ́ kejì tí máa ṣe fọ́rẹ́ tiẹ̀ tí dáadáa kángun sí lọ́dọ̀ ọba. Ó ti gbọ́ kìjikìji torí wọn ò mú òun wá. Òun bẹ́ẹ̀ nu bó ti ń ṣiṣẹ́. Ó ti gbọ́ kìjikìji pé wọ́n ti mú ọ̀rẹ́ òun. Ọ̀rẹ́ òun ti dájí rọ́ọ̀ba. Inú rẹ̀ tó wá ń dùn. Pẹ̀lú àníyàn tó da, bọ́ bá báyàn ṣe, ó báyàn ṣe láàbọ̀, báyàn ṣe tányányá, èmi máa sọ̀yàn gan. Mo sì mọ màdára. Bẹ́ẹ̀ máa ń dẹmọ fún mi, mo mọ̀.
Iyakumullah.
Inú ọ̀rẹ́ ń dùn. Bẹ́ẹ̀ wọ́n ti mú ọ̀rẹ́ ẹni, ó ti dájí rọ́bà, ó dájí rọ́bà, ó dájí rọ́bà, bá wa arúgbó, ó dájí rọ́bà. Anànà, anànà, anànà. Kò pẹ́, kò pẹ́. Bá ti ní ká lọ kó àwọn tí ń bẹ̀ ń bẹ̀ wá ń jọ sí.
Eré ọba tún gbóná. Ó ní ẹ̀lọ́ tún kó àwọn tí ń bẹ̀ ń bẹ̀ wá, mo fẹ́ ṣèdájọ́ lórí àwọn tó kù lọ́hùn. Wọ́n wá kún wọn níwájú ọba. Ọba nídàájọ́ tí mo fẹ́ ṣe lónìí ni pé gbogbo yín tẹ́kù yìí ẹni ká lọ pa wọ́n.
Allah.
Ẹ gbọ́dọ̀ ń tóbi dáadáa.
Allahu akbar.
Ó lè wọ́n lọ́nà ṣe fún ọ tí ò ti ṣe fáwọn kan ṣáájú tọ́lọ̀ sí hàn wọ́n ní mọ̀.
Allah.
Ó lè wọ́n tọ́lọ̀ wá ṣe fún ọ tí ò ti ṣe fáwọn kan ṣáájú tiẹ̀. Ọlọ́run sì padà tó hàn wọ́n lè mọ̀ lórí ẹ̀. Wọ́n fẹ́ máa kó wọn lọ. Ajírọ́bà tó jájírọ́bà tó jọ́rẹ̀ rẹ̀ ń bẹ̀ lẹ́gbẹ́ ọba. Ọ̀rẹ́ tó wà nínú àwọn tẹ́nìkan máa kó lọ yín wá ní ọ̀rùn pé àbí kò rí mi ní. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àbí orí mi ni. Àwọn ọ̀dọ́ ẹ dákun torí Ọlọ́run, ẹja tó ayé ṣe, ẹja àǹfààní hàn táyé ṣe. Àbí orí mi ni, àbí orí mi ni. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ tó ń gbójúlé, tó gbọ́kànlé, tó sọ gbogbo ìgbésí ayé rẹ fún. Asọ́ ń pọnmi sínú apẹ̀rẹ̀ ni.
Allah.
Ibi tó ti máa gbọ́rọ̀ rẹ níta kò ní yí ọ. Wọ́n mi nàlí bàálì ìyá tí a ń tó hibà. Wọ́n máa yú hibbu tó hibbu gairaka. Aw an turida li khayra lil insani wa huwa yuridu gairaka. Ń bọ̀ wá bẹ́ẹ̀.
Iyakum Allah.
Wọ́n fà á. Àbí òrí mi ni ọba fi wá rí wípé ta ní sagídí òun olóhùn ni. Kí ló tó ń sagídí? Ó ní kábíyèsí mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ dákun ẹ gbà mí láyé ìṣẹ́jú kan. Bẹ́ẹ̀ lọ́rẹ́ rẹ̀ ń kárí wọnú báyìí.
Allahu akbar.
Ń kárí wọnú báyìí. Ẹni tó gbé lọ́rẹ̀. Ọba yẹn kí èèyàn má lọ́rẹ̀ láyé ni ọ̀dà. Ẹni tó lọ mọ̀ ń sọ̀rọ̀ fún náà ni ó máa ṣàgbákò fún. Ọlọ́mọdé oyin ló àmọ́ ta wá.
Àmín.
Ẹni báyẹn sàmì jákujáku.
Àmín.
Oyin inú àmù lẹni tẹ́ ẹ̀ rárá sápamọ́ fún. Oyin inú àmù nù. Ọlọ́mọdé àwọn àgbàlagbà ńlẹ̀ yìí wá lọ́lọ́mọdé oyin inú àmù ọ̀tá wá.
Àmín.
Ọba ní kí ló dé? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ọ̀rẹ́ mi ló dá jírọ́bà yìí. Ìwọ́n wò pé ọ̀rẹ́ orí mi ni, ọ̀rẹ́ ni mo rí ọ. Orí mi, ó ní mo rí ọ. Ìṣe ká máa wá mú mi lọ lọ́nà, ó ní ká máa mú ọ lọ. Kí ló dé? Ọba ní kí ló dé? Ó ní kábíyèsí kẹ́ẹ̀pẹ́. Ó ní ọ̀rẹ́ mi tó dájí rọ́bà lónìí àti kékeré láti ń bọ̀. Mi ń bára búrọ́ọ̀ṣì tá a fi fọnu, ìrà tiẹ̀ sí. Mi ń bára fóònù, ìrà tiẹ̀ sí. Kọ́dà mo kọ́lé, mo kọ́ tiẹ̀ sí, mo ra mọ́tò, mo ra tiẹ̀ mọ́. Gbogbo nǹkan ni mo ṣe pẹ̀lú ẹ̀. Ògùn ló wá dé ló kó wa lẹ́rú. Nígbà tó gùn ń kó wa lẹ́rú tí wọ́n pín wa síbi tí wọ́n pín wa sí. Pípètè pé àwọn ló já sájírọ́bà títí yín lónìí. Bẹ́ẹ̀ nígbà tí mo gbọ́ kó dàjírọ̀bà inú mi tó ń dùn pé níjọ́ kan ìbọn nu wàhálà ìtọ́rọ̀ rẹ̀ mi ti wà lórí ọba.
Allah.
Òun sì ti kúrò pọ́ba fẹ́ràn rẹ̀. Ipò nu wàhálà yìí. Èyí ò ní mo rò. Ẹ wá dájọ́ pé kí wọ́n lọ pa wá. Ìwà nẹrun pé àbí orí mi ni mo wá fi béèrè lọ́wọ́ rẹ̀ lọ́lọ́run rí mi. Ọba wa dájú kan bá dà ń gbọ́ sí bẹ́ẹ̀ ni. Ó ní gbogbo tó yí wọn ní bó ti rí náà nù kò parọ́. Bóò ló wá rí? Ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kábíyèsí gẹ́gẹ́. Ó ní gbogbo tó wíwú lóòótọ́ ni kò parọ́. Àmọ́ òun ní fẹ́ mi, èmi ò fẹ́.
Allah.
Òun ní fẹ́ mi, èmi ò fẹ́. Gbogbo ń tẹ́ rà fún mi, bí kò jẹ́ pé mi náà ní rà fún ni kò dùn mọ́ mi níṣẹ́jú kan.
Allah.
Gbogbo tó lóun rà fún mi bó ti rà á lóòótọ́ nù ni o, kò parọ́ o. Àwọn anìkan lọ pa níṣẹ́ wọ́n sọ fún gbàdá kí n gbà wọ́n lẹ̀. Ká lọ pa mọ̀nà kàyè. Ọba ní ó sì jẹ́rìí sí i lóòótọ́ pé bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀ ni kò parọ́ bó ti rí náà nù ni. Wọ̀mí lẹ́ni bá ní ìyá àti àǹtò fún nínú àdánwò ló wà kọ́ ọmọ nífẹ̀ẹ́ èèyàn kan. Wọ́n máa ń tó hìbò yóò hìbò gẹ̀rẹ́gà.
Yuhibbu ghayraka.
Ẹni tó nífẹ̀ẹ́ òun kàkà kó nífẹ̀ẹ́ rẹ padà ẹlòmíì lòun máa nífẹ̀ẹ́. Àwọn àǹtòrí dálé ká ẹ̀rọ ní ìnsàní wọ́n fún wáyé rí ìlú rẹ̀ yàgà. Ọ máa rọ irú ọ̀rẹ́, ọ̀rẹ́ sì máa rọ bí wọ́n ti kú. Ọ̀dọ́ náà ni.
Ọba ní aliyahum alijazahu min jinsil amal.
Allah.
Iṣẹ́ téèyàn bá ṣe náà lẹ̀san rẹ̀, ìwà adájọ́ nísìn. Ìwọ tó ń pera rẹ̀ lájírọ́ba, òun gan ni ẹ lọ́ọ́ mú kẹ́ lọ́ọ́ pa.
Allah.
Ìwọ tó wá ní àníyàn dáadáa báyìí láti ilẹ̀ láti kékeré tó fi dàgbà tó ọláníyàn tó da sọ́mọ àlàkejì rẹ báyìí, ẹ̀kọ́ ní mi èso, ẹ ra mọ́tò mi èso, ẹ wá túlẹ̀, ẹ wá fún un ní gbogbo ń tẹ́ gbà nílọ́po mẹ́wàá ni ẹ dá padà fún un. Mo sóore sóore kò gbòmí ó lọ́wọ́ kanú ni.
Allah.
Society tí wọ́n wà, society tẹ́mi wà, so mà bó dọ̀sán ó dalẹ̀ ń bẹ̀ ni àbó lè rí parí ń bẹ̀. Ẹja jọ àwọn àṣàhábùlì káfì tọ́lọ́wọ́n bá tó sọ̀rọ̀ wọn nínú Al-Qur'ani pé.
إذا ولي
Àwọn fityatu ilal kahfi faqalu rabbana atina min ladunka rahmatan wa hayyi' lana min amrina rashada. فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى بما لبثوا أمدا. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية